Ó ti sú mi. Marriage yìí ti sú mi. Mo ti ẹ̀ dí ọ̀tọ̀.
Ah!
Kò sówó, kò sí nǹkan kan. Mi ò lè dúró mọ́, mo ń lọlé daddy mi.
Bílíkísù, ò dẹ̀ ní sùúrù náà.
Kí ní sùúrù nìbò? Kí ní sùúrù nìbò? Ọdún wo ni mo tó fẹ́ ní sùúrù dì? Bẹ́ẹ̀ sọ pé kí ní sùúrù dì tí mo fi bímọ kan, bí méjì, bí mẹ́ta.
Ọlọ́run ìyanu máa ṣẹlẹ̀.
Ẹ jẹ́ kí n máa lọlé daddy mi, mo lọlé daddy mi.
Ṣé nítorí pé kò sówó ń sìn ló ṣe fẹ́ gbága?
Ok, o fẹ́ kọ́ àwọn ọmọ fún mi, àbí?
Ẹ̀sìn bẹ́yìn ni làwọn ọmọ yín, kí ló kàn mí? Ṣé kí n máa ká àwọn ọmọ kiri gbogbo títì?
Ṣèbájọ́ bí wọn ni.
Kí ló kàn mí pẹ̀lú gbogbo yẹn? Ẹ wò, èmi lọlé daddy mi.
Bílíkísù, ò dẹ̀ má lọ.
Nígbà relationship mi ó ti sú mi.
Ó sì máa dà. Owó sì máa dé.
Sórí iná ni.
Adìyẹ tí ò tí ì kú, Bílíkísù, ó sì lè jẹ gbàdo. Baby, má lọ.
Baby yín wo?
Ó sì máa dà.
Ó máa dá látọ̀ 30 ọdún wo ló máa dá? 30 ọdún wo ló tó fẹ́ dá? Ìgbà ọdún tó fẹ́ dá? Ẹ wò, èmi ò dúró sí sùúrù lè.
Baby, ò dẹ̀ ní sùúrù.
Ìkéde Ọlọ́run ṣògo ni mò ń lọ, mi ò ráyè. Mò ń lọ lé daddy mi, ẹ tọ́jú àwọn ọmọ yín.
Ah, hello, hello, báwo ni? Ẹ́ wọ́n ti gbé contract yẹn fún wa, $100 million. Baba Kim, wọ́n ti sign contract yẹn, 100 million. Ṣé inú account mi lọ sọ́sà account yẹn? Account mi. Ok, máa pẹ́ padà, máa pẹ́ padà, máa pẹ́ padà. Wọ́n ti sanwó yẹn.
Kọ́kọ́ ìwò ọmọ ṣe.
Kí ló ṣẹlẹ̀?
Kú oríire.
Ẹ akú wá ní mo kú oríire. Bílíkísù, ó yá, ilé daddy ẹ̀ yá, ó yá, máa lọ ilé daddy ẹ̀.
Ẹ ní sùúrù náà. Ṣé rí gbogbo nǹkan tí mo sọ látàárọ̀ yẹn, mo ń prank ni. Èmi lọ lé daddy mi.
Prank orí gbogbo eléyìí ṣe prank. Bílíkísù, máa lọ ilé daddy ẹ̀.
Content ni.
Ìwà àtàyè ló ṣe content.
Ọlọ́run má jẹ́ lọlé daddy mi. Ogun lọlé daddy mi, Ọlọ́run bá mi yẹn.
Ẹ̀wẹ̀ yìí fásitì wa ni kó máa lọ ilé daddy ẹ̀.
Àwọn ṣẹlẹ̀ mi lọlé daddy mi. Àwọn ṣẹlẹ̀ mi lọlé daddy mi mọ́ mi.